Sí dé adé wúrà, ẹgbẹ́ ògo wọlé yìí. Gbogbo kọ hallelujah. Orí ìsàn bá
Àwọn wọ̀nyí bí ìràwọ̀.
Táyọ̀ wọ́n
Níwájú ìtẹ́ mímọ́.
Níwájú ìtẹ́ mímọ́ tí wọ́n sì dé adé
Ẹgbẹ́ ògo ló lè yí.
Ẹgbẹ́ ògo wọlé yìí.
Hallelujah. Orin ọba wọn.
Orí ìsàn bá wọn. Gbogbo kọ hallelujah. Orí ìsàn bá
Ta ni àwọn tí ń kọ mánà?
wọn. Wọ́n ti kọ́
Táwọn láṣọ òdodo. Àwọn tí aṣọ funfun wọn.
Àwọn tí aṣọ funfun.
Yóò máa funfun títí láé.
Yóò máa funfun títí láé.
Yóò gbó láéláé.
Kí yóò gbó láéláé.
Níbo lẹgbẹ́ yìí ti wá?
Ibo lẹgbẹ́ yìí ti wá? Bẹ́ẹ̀ ni kí ọdún láéláé níbo lẹgbẹ́ yìí ti wá?
Àwọn wọ̀nyí ló ti jagun.
Àwọn wọ̀nyí ló ti jagun.
Fọlá olùgbàlà.
Olùgbàlà títí kú. Wọ́n jìjà káàdì títí.
Wọn kì í bẹ́lẹ́ṣẹ̀ kẹ́gbẹ́.
Wọ́n kì í bẹ́lẹ́ṣẹ̀ kẹ́gbẹ́.
Kò sá fógun.
Wọ́n kì kò sá fógun.
Wọ́n ṣẹ́gun nípa Kristi.
Wọ́n ṣẹ́gun nípa Kristi. Wọ́n yìí ní kò sáfọ́gùn. Wọ́n ṣẹ́gun nípa Kristi.
Wọ̀nyí lọ́kọ̀ wọ́n ti gbọgbẹ́.
Wọ́n yìí lọ́kọ̀ wọ́n ti gbọ́.
Ìdánwò kíkorò.
Ìdánwò kíkorò.
Ti fàdúrà.
Wọ́n yìí ló ti fi àdúrà.
Ọlọ́run gbọ́ tiwọn.
Ọlọ́run gbọ́ tiwọn.
Wọ́n ṣẹ́gun.
Nísinsìnyí Gbàgbọ́ pé